Bí wọ́n ṣe tẹ́wọ́ gba àwọn ará Kesaria tó yẹ pé wọ́n láti ilé Kọ̀nílíù, bí wọ́n ṣe tẹ́wọ́ gbà wọ́n náà nìyẹn. Wọ́n ní pé níwọ̀n ìgbà tá bá ka ìwé Ìṣe àwọn Àpọ́sítélì orí 11, a ó rí níbẹ̀. Wọ́n ní pé níwọ̀n ìgbà tó yẹ pé Ọlọ́run ti fún wọn ní ẹ̀bùn kan náà bó ṣe fún àwa náà láti bẹ̀rẹ̀, a jẹ́ pé kò sí nǹkan táwọn fẹ́ ṣe fún wọn nìyẹn níwọ̀n ìgbà tó yẹ pé Ọlọ́run ti tẹ́wọ́ gbà wọ́n. Nítorí náà níbẹ̀rẹ̀ ìjọ, bí wọ́n ṣe ń mọ̀ pé lóòótọ́ Ọlọ́run ti tẹ́wọ́ gbà yàn, ó ní wípé ẹ̀bùn ẹ̀mí mímọ́ ń jẹyọ nínú ayé ẹni yẹn. Ìdí ẹ̀ nìyẹn tí wọ́n fi wá rán wọn, tí wọ́n ti rán àwọn èèyàn sí àwọn ará Samaria wípé ẹ lọ gbọ́wọ́ lé wọn kí ẹ̀bùn ẹ̀mí mímọ́ kó lè bá a jẹyọ nínú ayé wọn.
Àmì tí Ọlọ́run fi sí wa lára òun ni wípé ó fún wa ní ẹ̀mí
Yóò tiẹ̀ ní àwọn nǹkan tó jẹ́ wípé ó lè máa gba àyàn níyànjú láti rìn ní ọ̀nà tó jẹ́ wípé àwa náà rò pé ọ̀nà Ọlọ́run lélẹ́yìí, pé nǹkan tó wà lọ́kàn ẹnìyẹn yìí ló ń sọ. Eléyìí ni ó ràn wá lọ́wọ́ láti mọ ìdí ẹ̀ tó jẹ́ wọ́n fi rán Pétérù àti Jòhánù láti Jerúsálẹ́mù lọ sí Samaria láti lọ ṣe ìgbọ́wọ́lé fún àwọn tó ṣẹ̀ṣẹ̀ gbàgbọ́ kí wọ́n ó lè gba ẹ̀mí mímọ́.
Wípé a jẹ́ pé ẹni yẹn bóyá ó ní èròǹgbà láti ṣe nǹkan.
Kí wọ́n ó lè gba ẹ̀mí mímọ́ yẹn, kí ni nǹkan tí wọ́n ń sọ? Kí wọ́n ó lè gba ẹ̀bùn ẹ̀mí mímọ́, tàbí kí àwọn ẹ̀bùn ẹ̀mí mímọ́ kó lè bẹ̀rẹ̀ sí í farahàn nínú ayé wọn. Ìdí ẹ̀ ò ní wípé ẹ jẹ́ n sọ fún yín wípé ṣe rí àwọn ẹ̀bùn ẹ̀mí mímọ́ yìí, àwọn ẹ̀bùn ẹ̀mí mímọ́ yìí, ọ̀pọ̀lọpọ̀ àwọn ẹ̀bùn yẹn ó ní nǹkan tí a rí tó jẹyọ ní ọjọ́ Pentikọ́stì. Pentikọ́stì ó ní àwọn nǹkan tí a rí tó jẹyọ lọ́jọ́ Pentikọ́stì, àwọn ọ̀rọ̀ ní àwọn nǹkan tí à ń pè ní àwọn ẹ̀bùn ẹ̀mí mímọ́ yìí. Ìdí ẹ̀ nìyẹn tó yẹ pé Paul ní Pétérù nígbà tó ń wàásù fún àwọn Júù tí wọ́n péjọ lọ́jọ́ yẹn, ó ní pé ẹ ronúpìwàdà kí a sì baptisi ní orúkọ Jésù, wípé ẹ̀yin ó gba ẹ̀bùn ẹ̀mí mímọ́, nítorí pé wọ́n rí nǹkan kan, wọ́n sì gbọ́ nǹkan kan lọ́jọ́ yẹn tó jẹ́ kàyéfì fún wọn. Nǹkan tí àwọn onígbàgbọ́ tí wọ́n máa ń ṣe nígbà yẹn láti lè mọ̀ wípé ẹni báyìí wípé Ọlọ́run ti tẹ́wọ́ gbà, ó ní wípé ẹni yẹn ní ẹ̀mí mímọ́. Torí pé Jésù ti sọ fún wọn kí Jésù Kristi kó tó kú, kó tó jíǹde, ó ti sọ fún wọn wípé aráyé kò lè gba ẹ̀mí yẹn. Ìyẹn ni wípé àwọn tí ò gbàgbọ́, ẹnikẹ́ni tí ò bá gbàgbọ́ nínú Kristi kò lè gba ẹ̀mí Ọlọ́run yẹn. Nítorí náà wọ́n á wò pé ẹnikẹ́ni tó bá ti gba ẹ̀mí Ọlọ́run, a jẹ́ wípé ó ti di onígbàgbọ́ ní tòótọ́ nìyẹn. A jẹ́ wípé lóòótọ́ lóòótọ́ Ọlọ́run ti tẹ́wọ́ gbà á nìyẹn. Torí pé wọ́n rántí ọ̀rọ̀ Jésù wípé ẹni tí ò bá jẹ́ onígbàgbọ́ kò lè gba ẹ̀mí yẹn. Ó ní pé aráyé kò lè gbà á nítorí pé wọn kò rí, wọn ò sì mọ̀. Nǹkan tí Jésù sọ fún wọn nìyẹn kí Jésù Kristi kó tó kúrò lọ́dọ̀ wọn. Nítorí náà pé àwọn ẹ̀bùn ẹ̀mí mímọ́ pé wọ́n ń jẹyọ nínú ayé ènìyàn fún wọn, ó ní àmì wípé lóòótọ́ ẹni yẹn ti di onígbàgbọ́ nìyẹn. Bí wọ́n ṣe tẹ́wọ́ gba àwọn ará Kesaria tó yẹ pé wọ́n láti ilé Kọ̀nílíù, bí wọ́n ṣe tẹ́wọ́ gbà wọ́n náà nìyẹn. Wọ́n ní pé níwọ̀n ìgbà tá bá ka ìwé Ìṣe àwọn Àpọ́sítélì orí 11, a ó rí níbẹ̀. Wọ́n ní pé níwọ̀n ìgbà tó yẹ pé Ọlọ́run ti fún wọn ní ẹ̀bùn kan náà bó ṣe fún àwa náà láti bẹ̀rẹ̀, a jẹ́ pé kò sí nǹkan táwọn fẹ́ ṣe fún wọn nìyẹn níwọ̀n ìgbà tó yẹ pé Ọlọ́run ti tẹ́wọ́ gbà wọ́n. Nítorí náà níbẹ̀rẹ̀ ìjọ, bí wọ́n ṣe ń mọ̀ pé lóòótọ́ Ọlọ́run ti tẹ́wọ́ gbà yàn, ó ní wípé ẹ̀bùn ẹ̀mí mímọ́ ń jẹyọ nínú ayé ẹni yẹn. Ìdí ẹ̀ nìyẹn tí wọ́n fi wá rán wọn, tí wọ́n ti rán àwọn èèyàn sí àwọn ará Samaria wípé ẹ lọ gbọ́wọ́ lé wọn kí ẹ̀bùn ẹ̀mí mímọ́ kó lè bá a jẹyọ nínú ayé wọn. Ó ní ẹ lọ gbọ́wọ́ lé wọn. Ìdí ẹ̀ nìyẹn tó yẹ pé tá bá kà sísàlẹ̀, a ó rí wípé nígbà tí Símónì tó rí wípé àwọn èèyàn ń gba ẹ̀mí mímọ́ nípa wípé àwọn àpọ́sítélì gbọ́wọ́ lé wọn, ó fi owó bẹ àwọn àpọ́sítélì pé kí wọ́n jọ̀ kí wọ́n fóun ní ẹ̀bùn yẹn. Tó bá jẹ́ wípé kò rí nǹkan kan, kó gbọ́ nǹkan kan tó ń ṣẹlẹ̀ sí àwọn yẹn ni, kò sí ìdí ẹ̀ tí ó pé yóò fi sọ wípé ah, ẹ fún mi náà ní kinní, ẹ fún mi náà lẹ́bùn yìí kí mi lè máa lò. Nítorí náà a jẹ́ pé ó rí nǹkan kan tó ń ṣẹlẹ̀ sí àwọn tí wọ́n gbọ́wọ́lé lórí nìyẹn. Ní ìdí ẹ̀ nìyẹn tí mo fi kọ́kọ́ pè ní ìfarahàn ẹ̀mí mímọ́, ẹ̀bùn ẹ̀mí mímọ́. Nítorí náà nígbà tí Bíbélì sọ wípé wọ́n rán àwọn àpọ́sítélì Pétérù, Jòhánù sí àwọn ará Samaria kí wọ́n ó lè gba ẹ̀mí mímọ́ yẹn, nǹkan tó túmọ̀ sí ni pé kí wọ́n ó lè gba ẹ̀bùn ẹ̀mí mímọ́, kí ẹ̀mí mímọ́ kí ó lè máa farahàn nínú ayé wọn. Nítorí pé wọ́n mọ̀ wípé onígbàgbọ́ nílò àwọn ẹ̀bùn yẹn láti lè ṣe iṣẹ́ Ọlọ́run. Nítorí náà nǹkan tá à ń sọ ní báyìí òun ni wípé ẹ̀bùn ẹ̀mí mímọ́ ní ìdí ẹ̀ tó yẹ pé a fi rán wọn láti lè mọ̀ wípé lóòótọ́ lóòótọ́ Àwọn ẹ̀bùn ẹ̀mí mímọ́ yìí ó lè má máa jẹyọ nínú ayé ẹni tó bá ti gbàgbọ́. Ṣùgbọ́n ẹni tó bá ti gbàgbọ́ pé ó ní ẹ̀mí Ọlọ́run, àti wípé kó tó di pé Pétérù àti Jòhánù, kó tó di pé wọ́n dé Samaria, àwọn ará Samaria wọ́n ní ẹ̀mí mímọ́. Ìyẹn ni pé àwọn tó gbàgbọ́, àwọn onígbàgbọ́ ará Samaria, àwọn onígbàgbọ́ tí wọ́n gbàgbọ́ nínú ìwàásù Fílípì, wọ́n ti ní ẹ̀mí mímọ́ kó tó di pé Pétérù àti Jòhánù wá síbẹ̀. Báwo la ṣe mọ̀? Ẹ jẹ́ á ṣàlàyé díẹ̀. Mo kọ́ fẹ́ sọ fún wa wípé ẹnikẹ́ni tó bá ti gbàgbọ́ ó ní ẹ̀mí mímọ́. Ẹ jẹ́ á wo Jòhánù orí 14, Jòhánù orí 14 ẹsẹ̀ 17. Ó ní pé àní ẹ̀mí òtítọ́ ni, ẹni tí aráyé kò lè gbà nítorí kò rí, bẹ́ẹ̀ ni kò sì mọ̀ ọ́n, ṣùgbọ́n ẹ̀yin mọ̀ ọ́n nítorí tí ó ń bá yín gbé, yóò sì wà nínú yín. Nítorí náà ó sọ pé aráyé kò lè gbà sẹ́yìn. Mo ti ṣàlàyé yẹn fún wa pé aráyé ò lè gbà nítorí pé wọn ò rí, bẹ́ẹ̀ ni wọn ò sì mọ̀. Nítorí náà ẹni tó bá ti mọ Ọlọ́run ó ní ẹ̀mí mímọ́, ó ti gba ẹ̀mí mímọ́. Tá bá wo Kọ́ríńtì kìíní, Kọ́ríńtì kìíní orí 3, Kọ́ríńtì kìíní orí 3 ẹsẹ̀ 16 yẹn ní ẹsẹ̀ 16. Ó ní pé ẹ̀yin kò mọ̀ pé tẹ́ḿpìlì Ọlọ́run ni ẹ̀yin ṣe àti pé ẹ̀mí Ọlọ́run ń gbé inú yín. Àwọn wo ló ń bá sọ̀rọ̀? Àwọn ará Kọ́ríńtì tó jẹ́ onígbàgbọ́. Nítorí náà onígbàgbọ́ ni tẹ́ḿpìlì Ọlọ́run nítorí pé ẹ̀mí Ọlọ́run ń gbé inú rẹ̀. A tún sọ wípé gbígba ẹ̀mí kì í ṣe ìrírí tó yàtọ̀ sí ìgbàlà. Ìyẹn ni pé èèyàn gba ẹ̀mí Ọlọ́run àti pé èèyàn di onígbàgbọ́, nǹkan kan náà ni méjèèjì jẹ́. Nítorí pé téèyàn bá ti dàtúnbí, tó ti gbàgbọ́ nínú Kristi, tó ti di ẹni ìgbàlà, ó ti gba ẹ̀mí Ọlọ́run náà nìyẹn. Nítorí pé iṣẹ́ ẹ̀mí Ọlọ́run wà nínú wípé èèyàn di àtúnbí. Ẹ já wo ìwé Jòhánù orí 3. Ẹ já padà sí Jòhánù orí 3 yẹn. Jòhánù orí 3, ẹ já kà láti ẹsẹ̀ 3 sí ẹsẹ̀ 8. Ó ní pé Jésù dáhùn, ó sì wí fún un pé lóòótọ́ lóòótọ́ ni mo wí fún ọ, bí kò ṣe pé a tún ènìyàn bí, òun kò lè rí ìjọba Ọlọ́run. Níkódémù sì wí fún un pé a ó ti ṣe lè tún ènìyàn bí nígbà tí ó di àgbàlagbà tán? Ó a lè wọ inú ìyá rẹ̀ lọ nígbà kejì kí a sì bí? Jésù dáhùn wípé lóòótọ́ lóòótọ́ ni mo wí fún ọ, bí kò ṣe pé a fi omi àti ẹ̀mí bí ènìyàn, òun kò lè wọ ìjọba Ọlọ́run. Èyí tí a bí nípa ti ara, ti ara ni; èyí tí a bí nípa ti ẹ̀mí, ti ẹ̀mí ni. Kí ẹnu kí ó má ṣe yà ọ́, nítorí mo wí fún ọ pé a kò lè ṣe aláìtún yín bí. Afẹ́fẹ́ ń fẹ́ sí ibi tí ó gbé wù ú, ìwọ kò sì gbọ́ ìró rẹ̀, ṣùgbọ́n ìwọ kò mọ ibi tí ó ti wá àti ibi tí ó ń gbé ń lọ. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ni olúkúlùkù ẹni tí a bí nípa ti ẹ̀mí. A ó rí i pé níbẹ̀ yẹn nǹkan tó sọ, n tó jẹ́ ká mọ̀ òun ni wípé iṣẹ́ ẹ̀mí Ọlọ́run òun ni wípé èèyàn di àtúnbí. Torí sọ pé ó ní pé èyí tí a bí nípa ti ara, ti ara ni; èyí tí a bí nípa ti ẹ̀mí, ti ẹ̀mí ni. Bíbélì gan sọ fún wa, ó ní pé ó ní ẹ̀mí ló ń sọ ní di alààyè, ara kò ní èrè kan. Nítorí náà láti lè ní ìyè pẹ̀lú Ọlọ́run, láti lè di onígbàgbọ́, láti lè di ẹni tí a gbàlà, iṣẹ́ ẹ̀mí Ọlọ́run ni, kò ń ṣe nǹkan téèyàn fojú rí. Ìdí ẹ̀ nìyẹn tó fi jẹ́ pé téèyàn bá gbàgbọ́, ẹ lè mọ̀ yàtọ̀ nípa bó ṣe rí, nítorí pé kò ń ṣe pé bóyá ó kúrú tẹ́lẹ̀ yóò wá ga sí, tàbí pé bóyá ó pupa tẹ́lẹ̀ yóò wá dúdú, tàbí pé kò ní yàtọ̀, kò ní sí ìyàtọ̀ tá a lè fojú rí nípa ti ara. Gbogbo ìyàtọ̀ tó wà nínú ayé ẹ̀ nípa ẹ̀mí ni. Nítorí náà iṣẹ́ ẹ̀mí Ọlọ́run ni. A lè sọ pé ẹni tí ò bá, pé ẹni tí ò bá ti gbọ́wọ́lé, tàbí ẹni tí ò bá ti ní àwọn ẹ̀bùn ẹ̀mí mọ́, pé ẹni bẹ́ẹ̀ ò ti ń ṣe onígbàgbọ́ rárá, ó ti di onígbàgbọ́. Ẹ jẹ́ á tẹ̀síwájú. Ohun tó lè má farahàn ni àwọn ìfarahàn wípé, ìyẹn ni wípé àwọn àmì wípé èèyàn ti gba ẹ̀mí mímọ́ ní tòótọ́. Èyí ni ohun tí àwọn ènìyàn lè rí tàbí tí wọ́n lè gbọ́. Bó bá ṣe wu ẹ̀mí Ọlọ́run àti bí àwọn ènìyàn bá ṣe jọ̀wọ́ ara wọn fún ẹ̀mí Ọlọ́run ní ìfarahàn ẹ̀mí Ọlọ́run ṣe máa ń ṣiṣẹ́, ló ṣe máa ń rí nínú ayé wọn. Nítorí náà nígbà tí a rán àwọn àpọ́stélì sí Samaria, kí ni nǹkan tí a rán wọn láti ṣe? Ní báyìí ó yẹ kó ti yé wa báyìí pé nǹkan tá a rán wọn láti ṣe ó ní wípé kí àwọn èèyàn lè gba ẹ̀bùn ẹ̀mí mímọ́ nípa kí ni o? Nípa ìgbọ́wọ́lé, nípa ìgbọ́wọ́lé. Nítorí pé ìgbọ́wọ́lé tó gbọ́wọ́lé ènìyàn láti gba ẹ̀mí mímọ́, ó jẹ́ ọ̀kan nínú ọ̀nà téèyàn fi lè gba ẹ̀mí mímọ́. Ó jẹ́ ọ̀kan nínú, kò ń ṣọ̀nà kan péré nìyẹn, ṣùgbọ́n Ó jẹ́ ọ̀kan nínú ọ̀nà téèyàn fi lè gba ẹ̀mí mímọ́. A rí nínú orí Bíbélì tá à ń kà yìí, a rí nínú ìwé Ìṣe Àwọn Àpọ́sítélì náà orí 19. A rí pé Pọ́ọ̀lù gbọ́wọ́lé àwọn èèyàn, wọ́n sì gba ẹ̀mí mímọ́. Òun gan fúnra ẹ̀ wọ́n gbọ́wọ́lé òun náà ni Ananaya ló gbọ́wọ́lé nínú ìwé Ìṣe Àwọn Àpọ́sítélì kan náà ní orí 9. Tá bá dé orí 9, ìyẹn ni nínú àwọn ẹ̀kọ́ tó ń bọ̀, tá bá dé orí 9, a ó sọ nípa rẹ̀. Jésù Kristi á ràn wá lọ́wọ́. A sọ wípé gbígba ẹ̀mí mímọ́ tàbí wípé ẹ̀mí mímọ́ bà lé wọn, ó ní í ṣe pẹ̀lú ẹ̀bùn ẹ̀mí mímọ́. Mo ṣàlàyé yẹn fún wa. A wá sọ wípé ìgbàgbọ́ nínú Kristi nìkan ni ohun àmúyẹ láti gba ẹ̀mí mímọ́. Mo ṣàlàyé yẹn fún wa náà pé láti gba ẹ̀mí mímọ́, ìgbàgbọ́ nínú Kristi nìkan ni ó ní í ṣe pẹ̀lú, ìyẹn ní í ṣe pẹ̀lú, kò ní í ṣe pẹ̀lú ìgbọ́wọ́lé. Gbogbo ibi tí Jésù ti sọ̀rọ̀ nípa ẹ̀mí mímọ́, kò sí ibì kankan tó sọ̀rọ̀ nípa ìrírí méjì. Nítorí pé nígbà míì wà tó jẹ́ wípé àwọn èèyàn kan máa ń sọ wípé ẹ jẹ́ n ṣàlàyé nǹkan tí mò ń sọ yìí dáadáa. Ẹ jẹ́ á wo nǹkan méjèèjì yìí, pé èèyàn ní ẹ̀mí mímọ́ àti pé èèyàn ní ẹ̀bùn ẹ̀mí mímọ́. Èyí tó ṣe pàtàkì jù nínú méjèèjì ó ní èyí, ó ní eléyìí wípé èèyàn ní ẹ̀mí mímọ́. Báwo leléyìí ṣe ń ṣẹlẹ̀ nínú ìgbàlà? Àbí ìgbàlà, téèyàn bá ti di ẹni ìgbàlà, ó ti ní ẹ̀mí mímọ́. Ṣùgbọ́n nǹkan kan wà téèyàn pè ní pé èèyàn ní ẹ̀mí mímọ́, eléyìí tó yẹ pé ó jẹ́ ìgbàlà, ó jẹ́ ìgbàlà. Téèyàn bá ti di ẹni ìgbàlà, ó ti ní ẹ̀mí mímọ́. Ìfarahàn ẹ̀mí mímọ́ ní nǹkan kejì, ìfarahàn ẹ̀bùn ẹ̀mí mímọ́, ìfarahàn ẹ̀bùn ẹ̀mí mímọ́. Eléyìí ó ní í ṣe pẹ̀lú wọ́n gbọ́ pé wọ́n gbọ́ léyìn àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ṣùgbọ́n nígbà tí Jésù Kristi tó sọ nípa ẹ̀mí mímọ́, Jésù sọ nípa ìrírí méjì. Nǹkan kan péré ni Jésù sọ. Nítorí náà, ṣé rí eléyìí wípé ẹ̀mí Mímọ́ Ọlọ́run ń farahàn nípa àwọn ẹ̀bùn rẹ̀, ó lè farahàn nínú ayé ẹni tó jẹ́ wípé ó jẹ́ onígbàgbọ́, ṣùgbọ́n tó jẹ́ wípé wọn ò gbọ́wọ́lé, ó lè farahàn nínú ayé ẹni yẹn. Nítorí pé ẹni tó bá ti ní ẹ̀mí Ọlọ́run, ó ti ní ẹ̀mí Ọlọ́run nìyẹn. Ṣùgbọ́n ẹlòmíín wà tó jẹ́ pé àwọn nǹkan yẹn ò ní farahàn àgbà tí wọ́n bá tó gbọ́wọ́lé wọn, bó bá ti wù Ọlọ́run ló ń ṣe. Ṣùgbọ́n nígbà tí Jésù sọ nípa ẹ̀mí mímọ́, nǹkan kan péré ló sọ nípa kéèyàn ní ẹ̀mí mímọ́. Kò sọ nípa ìrírí méjì wípé nǹkan ilé ó gbọ́gbọ́ gbọ́dọ̀ ṣẹlẹ̀ lẹ́yìn ìgbà yẹn eléyìí náà ó ṣẹlẹ̀. Díẹ̀ tó jẹ́ kí n máa sọ bẹ́ẹ̀ ò ní pé torí ọ̀pọ̀lọpọ̀ ìjọ tó jẹ́ pé wọ́n máa ń kọ́ nípa wípé ìrírí méjì ló wà, wípé wàá kọ́kọ́ gba ẹ̀mí mímọ́, lẹ́yìn ìgbà tó bá gba ẹ̀mí mímọ́, wàá wá gba baptísímù ẹ̀mí mímọ́. Rárá, kò síbi tí Jésù Kristi ti kọ́ tó ti sọ bẹ́ẹ̀, torí pé Jésù ló kọ́kọ́ sọ̀rọ̀ nípa ẹ̀mí mímọ́. Nígbà tí Jésù sì sọ nípa bí onígbàgbọ́ gba ẹ̀mí mímọ́, nǹkan kan péré ló mẹ́nubà. Ẹ já wo ìwé Jòhánù orí 14, Jòhánù orí 14, Jòhánù orí 14, ẹ já wo ẹsẹ̀ 16 sí ẹsẹ̀ 18. Èmi ó sì béèrè lọ́wọ́ Baba, òun ó sì fún yín ní olùtùnú mìíràn kí ó lè máa bá yín gbé títí láé, àní ẹ̀mí òtítọ́ ni, ẹni tí aráyé kò lè gbà, nítorí tí kò rí bẹ́ẹ̀ ni kò sì mọ̀ ọ́n, ṣùgbọ́n ẹ̀yin mọ̀ ọ́n, nítorí tí ó ń bá yín gbé, yóò sì wà nínú yín. Ó sọ wípé ẹni tí aráyé kò lè gbà, ó ní pé a rí pé mbẹ̀ yẹn, ó sọ wípé yóò sì wà nínú wọn. Ó ní pé ó ń bá yín gbé, yóò sì wà nínú wọn. Nítorí náà, ohun kankan péré tí Jésù Kristi sọ nípa ẹ̀, ó ní bí ẹ̀mí Ọlọ́run bí ó ṣe wà nínú ènìyàn. Ìyẹn ni pé ẹni tó bá gbàgbọ́, bí ó ṣe wà nínú ẹni tó bá gbàgbọ́. Ibi kìíní tó ti kọ́kọ́ sọ nìyẹn. Ẹ já wo ẹsẹ̀ 26, ìyẹn ní ẹsẹ̀ 26. Ó ní pé àṣùgbọ́n olùtùnú náà, ẹ̀mí mímọ́, ẹni tí Baba yóò rán lé orúkọ mi, òun ni yóò kọ́ yín lé ohun gbogbo, yóò sì rán yín létí ohun gbogbo tí mo ti sọ fún yín. Níbẹ̀ yẹn náà, nǹkan kan péré ló sọ wípé Ọlọ́run òun rán ẹ̀mí mímọ́ sí wa. Kò sọ nípa ìrírí méjì wípé ẹ kọ́kọ́ gba ẹ̀mí mímọ́, bóyá ẹ kọ́kọ́ gba ààbọ̀ ẹ̀mí mímọ́, ẹ wá gba pípé ẹ̀mí mímọ́. Kò sí nǹkan tó jọ bẹ́ẹ̀. Ẹ já wo Jòhánù kan náà yẹn, tá bá wo orí 16, orí 16, tá bá wò láti ẹsẹ̀ 7, ó sọ fún wọn, ó ní pé ṣùgbọ́n òtítọ́ ni èmi ń sọ fún yín, àǹfààní ni yóò jẹ́ fún yín àbí èmi bá lọ, nítorí bí èmi bá lọ, olùtùnú kì yóò, àbí èmi kò bá lọ, olùtùnú kì yóò tọ̀ yín wá, ṣùgbọ́n bí mo bá lọ, èmi yóò rán an sí yín. Nígbà tí òun bá sì dé, yóò fi òye yé aráyé ní ti ẹ̀ṣẹ̀ àti ní ti òdodo àti ní ti ìdájọ́. Ní ti ẹ̀ṣẹ̀, nítorí tí wọn kò gbà mí gbọ́, àní ti òdodo, nítorí tí èmi ń lọ sọ́dọ̀ Baba, Ẹ̀yin kò sì rí mi mọ́ ní ti ìdájọ́, nítorí tí a ti ṣe ìdájọ́ aládé ayé yìí. A ó rí i pé ní gbogbo ọbẹ̀ yẹn, ààyè gbà mí láti ka gbogbo ẹsẹ̀ tó ní í ṣe pẹ̀lú ìyẹn, ṣùgbọ́n nínú gbogbo nǹkan tí Jésù Kristi sọ pátápátá nípa wípé onígbàgbọ́ ó ní ẹ̀mí Ọlọ́run, pé yóò ní ẹ̀mí mímọ́, ẹ̀ẹ̀kan péré ló sọ, kò sọ nípa ẹ̀ẹ̀kejì, kò sọ nípa pé ẹ̀ẹ̀mejì wọ́n yóò kọ́ ní ẹ̀mí Ọlọ́run, wọ́n tún wá gbàdúrà fún kó tún wá ní ìlà ìdàkejì tàbí kó tó wá ní àṣepé ẹ̀mí Ọlọ́run, tàbí bóyá yóò tún wá ní nǹkan mìíràn. Jésù kò kọ́ ẹ̀kọ́ bẹ́ẹ̀. Ìdí ẹ̀ nìyẹn tó fi jẹ́ pé nínú ìwé Ìṣe àwọn Àpọ́sítélì orí 10, nígbà tí Pétérù sì ń wàásù lọ́wọ́, kò tí ì parí ìwàásù rẹ̀ táwọn èèyàn ti bẹ̀rẹ̀ sí fèdè tuntun sọ̀rọ̀. Ní ìdí ẹ̀ ní pé Ọlọ́run ò kì í fìyàtọ̀ sáàrin méjèèjì, Ọlọ́run ò kì í fìyàtọ̀ láàrin méjèèjì. Ṣùgbọ́n ìgbà míì wà tó jẹ́ pé ìhà tá a bá kọ sí nǹkan tàbí bí ẹ̀mí Ọlọ́run bá ti ń ṣiṣẹ́ nínú ayé onígbà láyé nínú ayé ẹnì kọ̀ọ̀kan, ó lè yàtọ̀ débi wípé ẹlòmíràn wà tó jẹ́ pé ó nílò kí wọ́n ó gbọ́wọ́ lé lórí. A rí àpẹẹrẹ àwọn tí wọ́n gbọ́wọ́ lé lórí nínú Bíbélì, nínú ìwé Ìṣe àwọn Àpọ́sítélì. A sì rí àwọn àpẹẹrẹ àwọn tó jẹ́ pé wọn ò nílò láti gbọ́wọ́ lé wọn kí ìfarahàn ẹ̀mí yẹn kó tó ṣẹlẹ̀. Nítorí náà kò ń ṣe nǹkan tó jẹ́ pé a wà á gbé ẹ̀, a wà ṣe àgbékalẹ̀ ẹ̀kọ́ lé lórí wípé wà á kọ́kọ́ gba ẹ̀mí Ọlọ́run, nígbà tó bá gba ẹ̀mí Ọlọ́run, wà á gbàdúrà gbàdúrà gbàdúrà, Olúwa á ẹ̀sẹ̀ fún ẹ ní àṣekún ẹ̀mí rẹ̀. Rárá, kò ń ṣe doctrine tó jẹ́ wípé ó bá Bíbélì mu, nítorí pé kò ń ṣe nǹkan tí Jésù Kristi, kò ń ṣe nǹkan tó kọ́ wa nìyẹn. A sì rí i pé a rí oríṣiríṣi nǹkan tó ṣẹlẹ̀. A rí àwọn tó jẹ́ pé wọ́n gbọ́wọ́lé lórí, wọ́n gba ẹ̀mí. A rí àwọn tó jẹ́ pé wọ́n ò nílò láti gbọ́wọ́lé wọn lórí, àwọn tó jẹ́ pé wọ́n sì gba ẹ̀mí náà. Ní ọjọ́ Pentikọ́sì, kò sẹ́nikẹ́ni tó gbọ́wọ́lé wọn lórí, síbẹ̀ wọ́n gba ẹ̀mí Ọlọ́run. Ní ilé Kọ̀nílíù, gẹ́gẹ́ bí mo ṣe ń sọ, a rí i pé kò sẹ́nikẹ́ni tó gbọ́wọ́lé wọn lórí náà, wọ́n sì gba ẹ̀mí Ọlọ́run. Ṣùgbọ́n a rí àpẹẹrẹ àwọn tó ń gbọ́wọ́lé lórí gẹ́gẹ́ bí a ṣe ń sọ nínú ìwé Ìṣe àwọn Àpọ́sítélì orí 8 yìí, ní àwọn ará Samaria tí wọ́n gbàgbọ́, à ń láti rán àwọn èèyàn sí wọn láti lọ gbọ́wọ́lé wọn lórí ni kí wọ́n lè gba ẹ̀mí. Nítorí náà oríṣiríṣi ọ̀nà ló fi lè jẹyọ. Ilé ló ń sọ fún wa wípé kò ń ṣe nǹkan tá a jókòó lé lórí, tá a gbé ẹ̀kọ́ lé lórí pé báyìí ló ṣe gbọ́dọ̀ rí. Torí a rí àwọn ìjọ tó jẹ́ pé wọ́n á sọ fún àwọn èèyàn kí wọ́n máa gbàdúrà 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 kí wọ́n ó tún lè ní ìrírí kejì. Wọ́n á sọ pé ìrírí kìíní o ní pé o ti kọ́kọ́ gbàgbọ́, ìrírí kejì ní pé wàá wá gba ẹ̀mí, wàá gba ẹ̀mí Ọlọ́run lẹ́yìn ìgbà tó bá ti gbàgbọ́, wípé ìrírí kejì onígbàgbọ́ ni. Rárá, kò ń ṣe nǹkan tó bá Bíbélì mu. Tó bá di inú ẹ̀kọ́ tí ó ń bọ̀, a ó tẹ̀síwájú láti inú ìwé Ìṣe Àpọ́sítélì orí 8 tí à ń ṣàlàyé yìí. A ó bẹ̀rẹ̀ láti ẹsẹ̀ 18, láti ẹsẹ̀ 18. Jésù Kristi Olúwa. Àmín.
Láti gbọ́ àwọn ẹ̀kọ́ wa tàbí ra ìwé ìdánilẹ́kọ̀ọ́ Bíbélì ojoojúmọ́, ẹ kàn sí wa lórí aago 09037502801, 09037502801, tàbí kí ẹ yọjú sí olú ilé-iṣẹ́ wa ní nọ́mbà 5 Charity Road, opposite UBA Bank, Abúlé Ẹ̀gbá, Lagos, tàbí kí ẹ kọ̀wé ránṣẹ́ sí wa lórí ímeèlì wa ìdánilẹ́kọ̀ọ́bíbélì@gmail.com.